Òkìjí Olúbùnmi Akéwì Àpọ́nlé gbóre wìdé. Mo kára wájú, mo sì kérò ọ̀nà, gbogbo etí tó ń gbọ́ mi pátápátá ni mo kí ti lé tóko. Àkọlé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ náà ni wípé ọ̀rẹ́ òtítọ́. Ọ̀rẹ́ òtítọ́ ò sí láyé mọ́, káwẹ́ni bá rìn ló kù. Bí a bá fẹ́ rìnrìn àjò láyé, káwẹ́ni tí a ń bá rìn. Nítorí ojúlarí ọ̀rẹ́ òdenu, ẹni a fẹ́ la mọ̀, a ò mọ ẹni tó fẹ́ ni. Awọ́fẹ́lẹ́ bokùn kò jẹ́ àríkọ́ aṣebi. Ọ̀pọ̀ aláǹgbá ló takùn délẹ̀, ṣèbá ò mẹ́ni tínú ń run. Ọ̀rẹ́ ń pani, ọ̀rẹ́ sì ń lani. Ọ̀rẹ́, tí o bá fẹ́ rìnrìn àjò, fi ìrìn àjò rẹ lólúwa lọ́wọ́ kí o sì jẹ́ kí ará ilé rẹ mọ bí ò ń rè. Má rìnrìn àjò mótómótó, èmi ni mo ní ara mi, bó bá ṣe wù mí ni mo ṣe lè rí. Ayé tó tó, ayé ò fẹ́ bẹ́ẹ̀ yẹn ọ̀rẹ́ mi, ayé tóró, ayé sì níkà. Ayé ò fẹ́ ní fọ́rọ̀, àforí ẹni. Gbogbo etí tó ń gbọ́ mi, a ò ní bá wọn rìnrìn àjò àrèmábọ̀, ìrìn àjò àrìnrà, Èdùà ò ní jẹ́ a bá wọn rìn. Ohun tí mo kàn fẹ́ jẹ́ kí a mọ̀ náà ni wípé gbogbo ìrìn àjò tí a bá fẹ́ rìn láyé, ẹ jẹ́ a wí fẹ́ni kí ará ilé ó mọ̀. Nítorí pé àìbá lè sọ irú wọn lè jẹ́ olùrànlọ́wọ́ fún wa níjọ́wọ́ ẹni bí àbí ìka ènìyàn. Tó tí wọ́n bá bi í léèrè wípé ta lẹni tó ń kọrin ewì sínú àwo, ẹ wí fún wọn, Òkìjí Olúbùnmi lórúkọ.